Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣópáyẹ̀kún. Ah, mo kàn fẹ́ sọ fún àwa òbí tí ẹ̀ ń gbọ́ èdè mi tó wà ní abroad. Ó lè jẹ́ London, ó lè jẹ́ America, ó lè jẹ́ Netherlands, ó lè jẹ́ Asian country. Mo kàn fẹ́ sọ fún wa ni pé ká fi àwọn ọmọ wa ọkùnrin sínú àdúrà. Kì í ṣe ọkùnrin náà bọ̀, máa sọ tóbìnrin later, but àwọn ọmọ wa ọkùnrin, ẹ jẹ́ ká fi wọ́n sínú àdúrà. Ọlọ́run ọba tó fún wa ní àwọn ọmọdé kò ní jẹ́ ká mọ sàárè wọn. A lot of things are going on with our boys. Ẹni tó bá ló mọ̀. Wọ́n ládìẹ ńláàgùn, ìyẹ́ ara ẹ̀ ló jẹ́ ká rí. Kì í ṣe gbogbo aṣọ là ń sá sórùn. A lot of mothers are going through something. Ó lè jẹ́ kékeré, ó lè jẹ́ ńlá. Tó bá ní kí gbogbo wa kó gbogbo nǹkan tó ń ṣe wá síta, problem wa, tẹ́lòmíì bá rí tẹlòmíì máa kó tiẹ̀ wọlé ni. Bóyá ká fi àwọn ọmọ wa ọkùnrin sádùúrà. Kọ́lọ́run ọba kó má ṣì wọ́n lọ́nà. Kó má lọ kó sọ́wọ́ tó máa ṣì wọ́n lọ́nà. A lot of depression are going on among our kids. Ó lè jẹ́ marital problems, relationship, ibi iṣẹ́, socially. Only God knows. But ká gbàdúrà fún àwọn ọmọ wa. Let us continue to pray for them. Má yẹ kọ́rọ̀ wọn sú wa. Ká má rí nǹkan tá a máa give up lórí àwọn ọmọ wa. Kò sí bí ọmọ ṣe lè dàgbà tó lọ́wọ́ yẹ o. Ọmọ wa sì ni wọ́n. Yẹ ká máa pray fún àwọn ọmọ wa ọkùnrin o. Ká dẹ̀ máa mọ nǹkan tá à ń ṣe. Because I don't know, some people, they don't believe in karma. But ṣe dáadáa. So tí wọ́n bá tiẹ̀ ṣẹlẹ̀, wàá mọ̀ lọ́kàn ara ẹ̀, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ló fà á. Àjálù fún àwọn ọmọ tó bí. Nobody is perfect. Kì í ṣe ìwọ̀n tí mò ń sọ nìyẹn. I'm not perfect. But nǹkan tí a máa mọ̀ọ́mọ̀ ṣe tó yẹ pé a máa gbójú omi ojú lẹ́ ọmọ làkejì wa, má yẹ ká ṣe torí àwọn ọmọ wa. And it's not because of today, it's because of tomorrow. Ká máa wà careful. And sometimes kids live by example. A lot of things a bá ń ṣe, a máa rí pé àwọn ọmọ wa wọ́n máa ń ṣe ń gbà mí, kì í ṣe gbogbo ìgbà. Because wọ́n ní apple doesn't fall far from the tree. Bóyá ká ṣe nǹkan tó yẹ pé a máa ní ìfọ̀kànbalẹ̀ pé, "Ah, I've tried my best. I gave it up." Ká tọ́jú àwọn ọmọ wa. Kì í ṣe owó nìkan nìtọ́jú o. Ájò ń gbà mí ojú owó lọ. Ká wà ń bẹ̀ fáwọn ọmọ wa. Ká má jẹ́ káwọn ọmọ wa máa bẹ̀rù láti bá wa sọ̀rọ̀ deeply. Ó yẹ pé tó máa ń fún ọ ní wrong advice ló máa bá sọ̀rọ̀. Check, ká máa check on them. Because ìgbà míì tó bá ń ṣe, tí wọ́n bá ń ṣe àwọn ọmọ wa ọkùnrin, wọ́n kàn máa wò ní pé it's one of those things. Wọn ò ní lọ rí doctor. Ẹ jẹ́ ká máa pè wọ́n, ṣó lọ rí doctor ẹ? Báwo ni sexual life ẹ? Báwo ni heartbeat ẹ? Generally, ṣó lọ fún physical? Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ àwọn ọmọ wa. Ọlọ́run ò ní mú wa o. Àjálù burúkú ò dẹ̀ ní ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ wa náà. Kì í ṣe pé owó lẹ everything láyé yìí o. Some people are successful and they are not rich. And some people are rich, they are not successful. Success is not richness. What about self-actualization nígbà míì? What about your self-esteem nígbà míì? You did everything. You are not a potato couch tó yẹ kó kò mọ wà nílé or give up. No initiative to do anything. Because a lot of our kids, they are losing it. Wọ́n fẹ́ ṣe anything. Ṣé ẹni tó lè tọ́jú ara ẹ̀ sí ló fẹ́ sọ̀rọ̀ sí girlfriend or ló fẹ́ lọ sínú relationship? Ká dẹ̀ má wo aago alágo ṣiṣẹ́ torí ọmọ ọ̀rẹ́ wa ń sọ ń ṣe báyìí, ká má máa fi yán àwọn ọmọ wa lójú. We all come to this life with different blueprints.
Adélé ayé lójú kan gbogbo wa. Ẹni tó bá dẹ̀ gba kádàrá ẹ̀ ńgbà mí, àgbà kòdòrò. Ọlọ́run ò ní mú wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.